Ó lágbára o, ó tún ti ṣẹlẹ̀ lágbo òṣèré orí ìtàgé ilẹ̀ Yorùbá. Kẹ́lẹ́dùà má má jẹ́ kí ohun tá a rò kó bá ohun tá à ń rò jẹ́ mà ní. Ikú ìbá gbowó àbá fún lówó, kí bá gba obì àbá fún lóbì jẹ, ṣùgbọ́n kò tiẹ̀ ní sọ fẹ́nikẹ́ni tí ó fi wọlé, kì í wá tó mú ká oníṣe ní máa mẹ́ni ré lọ. Ó lágbára lọ́pọ̀lọpọ̀ lórí ìkànnì ọ̀kan lára àwọn òṣèré orí ìtàgé, ìyẹn àwọn àgbààgbà òṣèré wa, òun náà láti rí fọ́nrán eléyìí tó bọ́ sórí ayélujára ní lọ́wọ́lọ́wọ́ bí a ti ń sọ̀rọ̀ yìí. Òun náà sì làwọn èèyàn bẹ̀rẹ̀ sí gbépò yẹnu ní òní bí a ti ń wí lọ́wọ́lọ́wọ́ yìí. Bẹ́yìn náà ò bá gbàgbé, ṣé ẹ mọ̀ pé a ti ń fún yín jẹ lórí ìkànnì yìí náà tẹ́lẹ̀tẹ́lẹ̀ nípa àìsàn tó ń ṣe Ògògó, ìyẹn Taiwo Hassan. Ó lágbára lọ́pọ̀lọpọ̀. Ṣàdédé la rí tí Jídé Kòsọ́kọ́ àti àwọn mìíràn náà lágbo òṣèré tí wọ́n jọ jẹ́ àgbààgbà tí wọ́n máa fi sórí ìkànnì wọn pẹ̀lú àwọn ọ̀rọ̀ tó dàbí ẹni máa sunkún. Òun náà ni tí wọ́n sì gbé àwòrán ẹni tí ń sunkún sí abẹ́ àwọn ọ̀rọ̀ tí wọ́n kọ wọ̀nyí. Ó lágbára, ó sì bani lọ́kàn jẹ́ lọ́pọ̀lọpọ̀ wípé àìsàn eléyìí tó ń ṣe Ògògó ọ̀hún ó ti padà mú un lẹ́mìí lọ ní òní yìí, ìyẹn ọjọ́ ìsinmi òní ní ọjọ́ 23 oṣù kẹjọ èyí ọdún 2026 tá a wà lọ́wọ́lọ́wọ́ báyìí. Ó sì jẹ́ ohun tó bani nínú jẹ́ lọ́pọ̀lọpọ̀, tó jẹ́ wípé gbogbo àwọn òṣèré gẹ́gẹ́ bí wọ́n ti gbárùkù tí tó, tẹ́ ẹ mọ̀ pé tó bá jẹ́ pé nípa ìgbìyànjú òun náà ni Elédùà fi máa ń dẹ́mi èèyàn padà. Níṣe ni àwọn ìgbìyànjú àti àwọn àdúrà táwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí ní ṣe fún Ògògó, níṣe ló yẹ kó dá ẹ̀mí rẹ̀ padà. Ṣùgbọ́n àrí ẹbọ ikú àòríṣe náà ni òun náà ló jẹ́ ká rí wípé níṣe ni a mà ti rí i tá a sì ti gbọ́ wípé Ògògó, ìyẹn ọ̀kan pàtàkì lára àwọn òṣèré orí ìtàgé ilẹ̀ wa, ó ti gbẹ́mìí mì. Ìyẹn ni wípé wọ́n bí ní ọdún 1960, léyìí tó sì jẹ́ wípé ó gbẹ́mìí mì ní ọdún 2026. Ó jẹ́ ọmọ ọdún 76, ìyẹn 66 years old. Ó dùnní lọ́pọ̀lọpọ̀, léyìí tó sì mómijé lójú ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Èyí náà sì ni a tún rí tí Jídé Kòsọ́kọ́ náà gbé sí orí ìkànnì rẹ̀, tó wáá sọ wípé lónìí yìí òun náà ni wọ́n gbé lọ sí ìlú Ìlaró, ìyẹn ní ìpínlẹ̀ Ògùn. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ wípé ọmọ ibẹ̀ òun náà ni, ọmọ Ìlaró òun náà ni Ògògó fúnra ẹ̀. Ní ọ̀la ní déédéé aago 11 òwúrọ̀ òun ni wọ́n sì ṣe ìsìnkú rẹ̀. A gbàdúrà wípé kélédùà kó tẹ́ wọn sí afẹ́fẹ́ rere. Ó dùnní lọ́pọ̀lọpọ̀. Akọni kan ló mà tún yọ sọnù ní inú agbo òṣèré ilẹ̀ Yorùbá yìí, léyìí tó sì jẹ́ wípé ó bani nínú jẹ́. A gbàdúrà wípé eléyìí kò ní jẹ́ àkúfà fún gbogbo àwọn akẹgbẹ́ wọn yòókù. Bó bá ṣe wípé ní ti ìgbìyànjú ni, ẹ gbọ́ mi, wọ́n gbìyànjú ó, kódà gbogbo ọmọ Nàìjíríà gan pátápátá àwọn náà fi ìfẹ́ wọn hàn sí actor Taiwo Hassan tí gbogbo àwọn ènìyàn mọ̀ sí Ògògó. Ṣùgbọ́n kò sí ẹni tó rí ẹbọ ikú sà, òun náà ló jẹ́ kó jẹ́ wípé níṣe ni wọ́n padà gbẹ́mìí mì ni. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ohun tí ó fún wọn ní ìsinmi láéláé, ìsinmi ayérayé, òun náà nù, kò sí nǹkan tí èèyàn fẹ́ bọ́ lọ́rùn rò lórí ẹ̀. Òun náà ni àwọn èèyàn ṣe gbà kámú tí wọ́n sì yọ̀ǹda báyìí. Èyí náà ni kókó ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí tá a ní ká mú wá sí etí ìgbọ́ ẹ̀yin olólùfẹ́ wa láti má jẹ́ kí etí yín ó di sí bó ṣe ń lọ gangan, òun náà nìyẹn. Ẹ̀yin náà bá wa lọ sí abala àríwísí lábẹ́ fọ́nrán yìí láti lọ tẹ RIP síbẹ̀ fún bàbá wa Ògògó, ìyẹn gbajúgbajà òṣèré àti àgbà, ó sì tún jẹ́ bàbá fún ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. Bẹ́ẹ̀ náà sì ni a ti rí tí ọ̀pọ̀lọpọ̀ àwọn òṣèré orí ìtàgé yòókù náà táwọn náà ti ń gbé sórí ìkànnì wọn láti máa ṣàdúrà ìkẹyìn fún wọn wípé kélédùwà kó bá wa tẹ́ wọn sí afẹ́fẹ́ rere. Èyí náà ni ohun tá a rí gbọ́ tá a ní a mú wá sí etí ìgbọ́.